Gbé àgbà wẹ̀ blé we so we. Saibo ejibo ní dùn ebla we. Wa we dìrìmù we ká we dìrà we. Má fẹ́ ìbáyà dì mọ̀ ṣèrọ́sì yìí o. Mọ̀ sàgbà yìí mọ̀ nà wá blé yìí. Ìjà wa o. Ṣíà. Oyinmu wa o. Pizza wa tì ní oyinmu wa o. Ìnà wa tì. Tìmí ìnà wa tì gé. Pizza wa tì ní ẹ̀mí wa ìnà mú. Mi ìnà wa tì gé. Dúsí àwọn dá sọ ẹ̀wọ̀ èèyàn dúsí àwọn dá mú màbá. Sùwàyí wo wùyà sùwàyí. Sùwàyí wùlù bí gbọ̀ ẹ̀yà fún. Sùwàyí wùlù bí gbọ̀ ẹ̀yà fún. Àmọ̀sí ayé wùlù ọ̀pọ̀ sọ̀gbọ̀ bílẹ̀ jẹ́ wá. Ilé ò máa. Yẹ́sẹ̀ fún wọn ayé ní kùyàn gbogbo. Sùwàyí nu ọ̀jẹ̀ o yẹ. Iná sùwàyí àtúnyà jẹ́ à o. Ẹsẹ̀ jì í yè yọdún náà bó ní. Iná òpin ní wẹ̀ o. Ibodè sisi wù. Ibodè sisi wù e. Basi doni. Basi doni náà. Siaba ya ilé sẹ́mẹ́. Siaba ya ilé sẹ́mẹ́ yóò jẹ́. Siaba ya ilé sẹ́mẹ́ kò. Sidoni àṣẹ o. Mọ̀blé o má blé, ní o má gbọ́n sàbẹ̀ yìí. Kristi mòde sí àyàn. Má jẹ́ kó di bá débla yé ble. Kristi mòde báyà wì. Eyọ̀ bí ọjẹ́. Ọmọ sí àwùjọ àwọn òwúrọ̀ wà wùlò mọ́. Kristi ní kò. Kristi ní àṣẹ o. Kristi àwa ti ní ẹnu sí àwọn dá sọ ẹ̀fọ́ bàbá. Kristi àti ẹ̀wì. Bàyọ̀ gbà mọ́lé. Siagei. Ọmọ siage ya díje wa. Ọmọ sẹ̀wẹ́ wúlẹ̀ dàblé. Tàyí bẹ́ẹ̀ bó sia. Wọ́wọ́. Sàwúrà kò sàn. Fàyàgbà. Mọ̀bla kú ibà gbà bàwùrà sùn bọ́ ẹ. Fàyàgbà. Mọ̀nyá kú èjú di dẹ̀. Mọ̀nyá tà ju di dẹ̀ fàyàgbà. Mo gbọ́ wá di ya o. Fẹ́ràn jìrì mọ̀dé. Iye gbàdé náà ó jẹ́. Sẹ́lẹ̀kẹ̀ yìí. Ọmọ dúró sí agbolo. Kéjì máa ń gbọ́ ọba ògà. Nyàwó káyì. Nyàwó díàwé. Ọmọ tì wúlọ̀ ọmọ yàgò. Fẹ́ràn yọ̀ sẹ́ gbàdé pàpà o bí ọ̀nà bí ọ̀ yọ̀ sẹ́ gbàdé pàpà o. Kolonel pena. Kolonel pena kò mà wúlọ̀ wúlọ̀ yìí o. Mọ̀ bọ́ yóò mọ̀ ọ́sà ó yàn fẹ́ràn mọ̀ bọ́ yàn mọ̀ ọ́sà ó yàn o. Kò fẹ́ràn wọn wà ẹ́ dùn pamọ́ ní kẹ́ló sẹ́lẹ̀kẹ̀ yìí mọ̀ àfọ́ o. Fẹ́ràn jì kún bàwọ̀ di o. Káyọ̀ mọ̀ má dà o. Ìzà àti jìnnà wà wà ìbàjọ́ pé ẹ bó. Kájẹ́ wàá gbé náà má sì dìde. Yóò bá ó gbé náà yín yóò wá o.
Wẹ́lá bo gàyìnbó lani ọmọ tsẹ́ fo. Wẹ́lá
Mana gàyìnbó wula o. Mana gàyìnbó wula o. Ọmọ nyɛ o bọ̀ ọ́ sílẹ̀ wula. Sílẹ̀ wula sí ọmọ ẹ̀ bla nyɔ yẹ. Tẹ́yìn tàwọn adé zù o. Tàyí o. Mọ̀ jẹ́ ẹ̀fọ́ o. Wẹ́lá ní mọ̀ jẹ́ kó gbàdúrà. Madame monsieur le maire. Tètú bá rọ́fẹ́. Tìwọ́ ó náyà bíọ́. Ibo bó sa ògùn náà. Gbàwó mòde. Mana gbàwó Marcel bò wọ́n kó. Bí ewúrọ̀ dé dòṣèlú e. Fàyàn bá mọ̀nà gla. Sàyẹ̀sì bá dé fún ọ. Gbàwó tàyó Marcel. Ja. Ní ọba ògbìn náà yìí nìyẹn wẹ̀. Wọ́n ṣe sòjà bó bilẹ̀ ìyá o. Yàrá ni yàrá ni ọmọ ṣe sòjà ní àgẹ́bílò ká ṣe bá gbè náà ká má bí àgá bẹ̀ gbẹ sí wọn. Dẹ́nà mi ní àwa ti jẹ́. Gbàwùdà mi ní àwa ti. Dẹ́nà mi ní àwa ti. Kì í ṣe àsùn sí àmì ní àwa ti. Àṣà má kèdí mọ́ bó gbọ̀nyàn. Yọ̀dù àmúdíà o. Ìwúrò mọ́ wẹ̀. Kátẹ́ wàá gbèrò má ìkú àwọn òjẹ́. Jìwọ́ ìṣe ìṣe yìí. Inú dà Cecile. Ọmọ gẹ́wẹ́ ní wọ̀nà. Bàdó, bàzbà, bàṣẹ̀bẹ̀. Ìyá ìdí gbà bó sì àgbẹ̀ àdìẹ ọmọ jíẹ díẹ̀ so jáwó sí àwùrá yìí sí àjí. Jìwọ́ àkóso àgbáyé mi yìí.
Ẹnu nyinú mú kíá àwọn gbúgbúrú ọgbà gbàwọ̀ nàbó àwọn gbàgbẹ́lẹ̀ nàbó abozu go ìmọ̀ nàbó mẹ́. Ziga ja ziga manager bẹ́ẹ̀ Marius bẹ́ẹ̀ yakudu agbọ̀n o gladion Guy Landry de Tuaru Bewe Ase gladion Boulay Viviane Ase mama Madame Naï Lydie la Sénégalaise à Daloa Ase ogwe jina agbọ̀n o mama Oginasia Mú Magriba di, mú nouvelle génération di. Awe ni ede mɛ. Siga, abenya, ja, ja, siga, siga, ja, siga, siga, siga abenya. De ima o bɔbɔ sugu ɔna bo ajewo. Ye! Àwọn mɛ nu mɛ ka de ŋlɔ di amɛ ita ibi. Ye! Ye! Sambɔnɛ, le duc de Nazi, Ase Papa, Sekwe Arnaud. Mo kiri ba yo. Ba je je je, ma bia jumɔ jibɔ ma. Ye! Elali bonyan, ase o niawu. Baba de yi, awo yin wulɛ tàbí egba o.
Ó lè mọ àó. Ìlà iná bọ̀ gbọ̀dé wọn bọ́. Mo ti wé àmọ̀ pé tíṣà ò dá sómi apani. Ee, títí àmì náà wá di. Bájẹ́ bá gbèyàn mọ̀ pé mọ̀ bí àwò.
Ade Prestige, Jede Bɔmanɛ, Degba wɔdze, Dani Block, Agbɔn di o mama.
Òyìnbó ẹ̀ o, Jésù àtẹ̀lé òyìnbó ẹ̀ o. Tí mi ní àwa ti máa yẹ ké ìdábìlà o. Ẹ fẹ́ ṣe ibo nyá ebili wúlò bẹ yé ble. Máa jẹ́ pa àdìsá ju sí àgé yìí, gègé máa ju o. Ibo Canada wúlò bẹ tẹ̀rọ Nicole. Ọmọ sọ ẹ bẹ́ yọ de dàzí mọ́. Rí àgé yìí. Gbàgbọ́ yìí tó. Mẹ́lẹ̀ wé dàjú. Ọmọ wé ọdẹ zà o. Màjẹ́ di zàjú mọ́ wé a. Yé wọ́n yé de di o díẹ̀. Yé tà díẹ̀ yẹ iye mo jìyà o. Múnà mi ní àwa di gbogbo gbé Yusuf wẹ̀ mí ní àwa di. Ìzà jẹ́ àgbìn. Tí a dòbí. Tí a dòbí mu dé. Tó wá wé. Ọmọ dábàá ọ̀sẹ̀ fún kànáwó dàgbà wúlò àbòsí àwẹ̀ pààyàn. Irú mọ̀ wẹ̀. Lẹ́yìn òtìrì gbogbo àwọn yẹn wọ́n. Iye dábìlì mọ̀ yẹ tà jọ nu. Sí ọ̀jẹ̀. Sí ọ̀dẹ̀ ìbànú rẹ̀. Yọ àdó wẹ̀ tìrìbò. Ìzà jẹ́ àgbìn. Mẹ́ bá wẹ̀ yí dẹ́ o díẹ̀. Wọ́n ni mẹ́, wọ́n ni mẹ́, wọ́n ni mẹ́ bọ́yá bíà. Bá ẹ̀sà yá ní ìzàjú. Ọmọ wùrà sọ ugbọ́. Ọmọ tẹ ọ̀gbìn ní wùrò ní ọjà ìzọ́ yẹn bá wẹ̀ yí pọ́n di. Kẹ́yà bìlẹ̀ gbá bá wẹ̀ yí pọ́n bìlẹ̀ yìí. Àwọn wẹ̀ yí asán bò ó. Ìzà jẹ́ àgbìn. Bá ẹ̀sà yá bìlẹ̀ yọ wò. Kàyà gbẹ. Yé màá bẹ wẹ̀ tìrìbò. Natalie asẹ́ yẹ o. Natalie asẹ́ mọ́ o. Prince ṣe mọ̀dé. Kébà wo nyà yìí. Ọmọ tíráàjì ìgbà wo bàyìí kẹ́mẹ́ gbọ́ wẹ́gẹ́ dẹ̀ yẹ pé yà kú yù. Tẹ̀yìn dà wọn dẹ́sù wò ó. Ṣiṣẹ́ àṣẹ yẹ o. Inú ọmọ sì dá ti ga. Wọ́n ṣe sòjà bọ́ bilẹ̀ yìí ni. Yọ̀dí ẹ̀yàn bí ọmọ sòjà bí àgẹ́bílù ká ṣe bá gbèrò ká má bí àgàbẹ̀ fẹ̀ sí wọn. Má dà gbàgbọ́ nàkàtì. Ọmọ sojú sùn dé o. Tẹ̀sán mẹ́. Gbàgbọ́ wò. Bí mànú àkíyà bí màá sẹ́ o. Tí wọ́n bò kọ̀ yà ká ṣe bá gbèrò mọ́ ìgbésẹ̀ ní mọ́ ẹ o. Nana mi ní àwàdì, mi ní àwàdì, mi ní àwàdì. Títí àmì ní àwàdì ayé. Hausa magidi wungu.